Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nínú àjò ọ̀dẹ̀ ọ̀dùnbí. Orúkọ mi ni Àmọ̀yé Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A dúpẹ́ àsìtú kí àwọn ọ̀gá wa ní Honourable Oyèyẹmí Lẹ́kùtì àti gbogbo àwọn tó ń bẹ nílé àgọ́dọ̀ ní. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláràbí, ọba tó ti ń ṣọ́ wa láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí kò jẹ́ kí olè ara, olè ẹ̀mí kí ó jà wá. Olúwa ṣeun ní a dúpẹ́ lọ́wọ́ yín lọ́kàn bẹ̀. Bákan náà, nínú ètò wa tí máa máa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, ètò Ìmọ̀lóláyé, ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, mo sọ̀rọ̀ lórí ìránṣẹ́kùnrin wa, ọ̀rẹ́ wa, àwọn tí orúkọ wọn jẹ́ Alásàn jẹ́ Ìjẹ̀bú ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Bẹ̀tí ní ọ̀sẹ̀ yìí, mo mú ìkan nínú àwọn gbajúgbajà ní òṣèré, òdú náà ni wọ́n kì í ṣàmọ̀ fún olóko. Àwọn ọmọ máa sórí ètò ní ọjọ́ tòní fún ìdánilẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò Ìmọ̀lóyè tí máa máa ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Orúkọ wọn ní Lukman Ẹ̀bùn Olóyèdé, well known as Ọláìyá Igwe. Ọláìyá Igwe ni gbogbo àwọn èèyàn mọ̀ sí jù, bẹ̀tí orúkọ wọn gangan ní Lukman Ẹ̀bùn Olóyèdé. Àwọn bàbá wa Lukman Ẹ̀bùn Olóyèdé tí a mọ̀ sí Ọláìyá Igwe, wọ́n bí àwọn bàbá wa ní July 27, 1957 náà bí àwọn bàbá wa. Then àwọn bàbá yìí, wọ́n jẹ́ ìkan nínú ọmọ bíbí ìlú Abẹ́òkúta, nìkan nínú ọmọ tí wọ́n jẹ́ ní ibẹ̀. Then nínú ìrìnàjò àwọn bàbá yìí, kó tó di pé bí wọ́n darapọ̀ mọ́ òṣèré, nínú ìrìnàjò wọn, oríṣiríṣi nǹkan ni àwọn náà ti pass through nínú ìrìnàjò wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n kàwé tán, wọ́n lọ sí polytechnic ní ìgbà tó kàwé tán. Àmọ́ ní gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ìtàn wọn nígbà tí wọ́n interview wọn bàbá yìí, wọ́n jẹ́ kó yé àwọn èèyàn pé ní ọjọ́ kan ni àwọn wo movie ìkan nínú àwọn olóṣèré tí wọ́n ti létí náà, àwọn bàbá wa Adéyẹmí Afọláyan movie ni wọ́n wò ní ọjọ́ yẹn, tí àkọlé sì jẹ́ Máramọ́. Máramọ́ ni movie tí wọ́n wò ní ọjọ́ lọ́hùn. Máramọ́ movie yìí tí àwọn bàbá wa late Adéyẹmí Afọláyan tí wọ́n ń ṣò ní ọjọ́ yìí, òun ló padà motivated bàbá wa yìí Ọláìyá Igwe pé tí èèyàn bá lè máa ṣerúkọ báyìí. Òun ló padà jíjà wọn tí wọ́n náà fi pinnu pé àwọn náà fẹ́ máa ṣe kí ni, àwọn náà fẹ́ máa ṣe eré. Bẹ́ẹ̀ ni láti bẹ́ẹ̀ lọ, àtìgbẹ́ náà ni ọkàn ti rọ̀ mọ́ lọ́nà tí ń gbìyànjú láti rí pé àwọn náà darapọ̀ mọ́ àwọn oléré òṣèré, nítorí túmọ̀ sí pé àwọn náà lọ fún square. Bẹ́ẹ̀ ni lẹ́yìn ìgbà náà ló fi jẹ́ pé láti 1970 ló fi di pé àwọn náà bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, àwọn náà bẹ̀rẹ̀ sí ní art, àwọn náà padà darapọ̀ mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní art fully lórí eré ìtàgé, tó pé àwọn náà padà mú ní gẹ́gẹ́ bí ààyò iṣẹ́ tí wọ́n yàn ní ààyò. And tí abẹ́dẹ̀ rí nínú ìrìn àjò wọn dẹ̀ nìyí, gẹ́gẹ́ bí Gẹ́gẹ́ bí net gbé date wọn jáde pé July 27, 1957. Nínú àwọn ìjọba yìí, wọ́n jẹ́ nìkan tó yẹ pé wọ́n ní good inspiration. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ẹni tó ní good inspiration. Then wọ́n lè jẹ́ nìkan tó yẹ pé bí a nínú ìrìn àjò wọn máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè. Kódà gan tínú bá ń bí wọn nígbà míì gan, wọ́n á máa sọ àsọtọ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àbùdá wọn nínú ìrìn àjò wọn. Bákan náà sì jẹ́ ẹni tó yẹ pé nínú àjò wọn kì í ṣe ẹni tó gbọ́dọ̀ gbára lé ọ̀rẹ́, ọmọ máa wà disappointed lórí ọ̀rọ̀ ọlọ́rẹ̀ dé, ìdá lọ́kùnrin àbí ní obìnrin, ní gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí wí nínú ìrìn àjò wọn. Nínú ìrìn àjò wọn yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe àwọn movie náà káàkiri, tí wọ́n náà sì jẹ́ ìkan nínú àwọn actor, then ọ̀nà tí wọ́n tún jẹ́ producer náà bákan náà nínú ìrìn àjò. Àìmọye tó jẹ́ pé movie tí wọ́n ti ṣe jáde ní orúkọ àwọn gan fúnra wọn tí wọ́n ti ṣe jáde, àìmọye tó ti wà ní ìgboro. Bákan náà wọ́n tún jẹ́ nìkan tó pé ní Africa Magic Television, wọ́n jẹ́ nǹkan tó pé wọ́n tún máa ń show ní ibẹ̀ náà, tó pé fún Aládùndé, tí wọ́n fi Aládùndé tí a máa wò nínú àtọ́mọdé wò nínú Africa Magic TV. So tẹ́ bá ń wo Africa Magic TV dáadáa, ẹ máa máa rí wọn nínú movie tó máa ń show ní ibẹ̀ dáadáa, tí Aládùndé movie. So ọ̀nà máa ń wọ́n pẹ̀lú àwọn tí wọ́n jọ àti ní ibẹ̀. Then nínú ìrìnàjò náà, tẹ́ bá dá bàbá dáadáa, láti age of 24 years bàbá ti ní breakthrough bọ̀. Bẹ́ẹ̀ ni, láti age of 24 years of age ni bàbá yìí ti kí ni, bàbá yìí ti ní breakthrough nínú ìrìn àjò wọn. And that was 1981/82, 82, 83. Bẹ́ẹ̀ ni, láti ìgbà yẹn náà ni, nítorí wọ́n ní opportunity ní at the age of 24, 25, 26 nínú ìrìnàjò. Since then wọ́n ti ní breakthrough gradually and gradually. Then nínú ìrìnàjò náà, nígbà tí àwọn bàbá wà ní age of 34, 35, then wọ́n ní àwọn ìdojúkọ kọ̀ọ̀kan nínú ìrìnàjò nínú ọdún yìí. And at the age of 34, 35, that was in 1990, 1992, wọ́n ní àwọn ìdojúkọ kọ̀ọ̀kan nínú ìrìn àjò wọn. Bákan náà, nígbà tí bàbá tí wà ní age of 42, 43, bẹ́ẹ̀ni, ní age of 42, 43 yìí, wọ́n tún ní ìdojúkọ. That was in 1999 stroke year 2000, which is millennium. Bẹ́ẹ̀ni, wọ́n ní ìdojúkọ ní gbogbo period yìí mọ́ health wọn náà pẹ̀lú gan, wọ́n ní ìdojúkọ ní ọ̀kan bẹ̀. Bákan náà nínú ìrìn àjò wọn, nígbà tó tún wà ní age of 49, 50 náà, wọ́n ti ní àwọn ìdojúkọ kọ̀ọ̀kan nínú ìrìn àjò wọn náà. Wọ́n ní àwọn ìdojúkọ. That was 2006, 2007. So ni wọ́n ní àwọn ìdojúkọ wọ̀nyí nínú ìrìn àjò wọn. Bẹ̀tí nígbà tí wọ́n tún tẹ̀síwájú ní age of 52 years, ní age of 52 years yìí, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní breakthrough lọ́tún lọ́sìn. From age of 52 years yìí di age of 56 years, kó tó di pé wọ́n padà wọnú dark area tá a mọ̀ sí retirement age. So wọ́n ní good opportunity ní gbogbo àwọn period yìí. That was 2009 to 2013. So wọ́n ní àwọn opportunity lọ́tún lọ́sì nínú ìrìn àjò nínú ọdún yẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn ìdojúkọ kọ̀ọ̀kan, wọ́n ní opportunity kọ̀ọ̀kan nínú ọdún yẹn. Bákan náà, nínú ìrìnàjò bàbá yìí, nígbà tí bàbá yìí sick ní àwọn ọdún kan, tí bàbá yìí sick gan, tó yẹ pé wọ́n ké gbàjà síta pé káwọn yẹn kí wọ́n ẹ̀kún kó ràn wọ́n lọ́wọ́, nobody tí ó yọjú ní ìgbà náà, bí kò ṣe pé ìkan nínú àwọn bàbá aláàánú, Aṣáájú Ahmed Tinubu, olóyè bàbá yìí nínú ọdún yẹn, tí ó fly bàbá yìí out fún ìtọ́jú ìlera wọn nínú Ọdún yẹn. So ó wá ṣe náà nígbà tí bàbá yẹn sin, ó wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ nípa Tinubu lórí àwọn nǹkan tí ó ti ṣe, tó ti náà, lórí àwọn nǹkan dára tó ti ṣe fún òun àti tó ti ṣe fún àwọn ènìyàn pẹ̀lú. So àwọn èèyàn padà tó ń complain lórí ẹ̀ pé ó ṣe jẹ́ pé ó ń sọ lórí Tinubu. Ẹgbàá mẹ́lẹ̀jà ta ni bá sọ̀rọ̀ lórí ẹ̀? Ṣé Àtíkù ní kó lọ sọ lórí ẹ̀ ni, àbí Peter Obi ní kó lọ sọ ní orí ẹ̀? Ṣebí ẹni tó bá ṣe ní oore náà ni à ń mọ̀ ọ́n fún. Òṣèlú náà gbogbo fún àwọn ènìyàn bí wọ́n ṣe máa sọ ní ìgbà míì ẹ̀wẹ̀. Bákan náà, mo tún bá bàbá yìí dúpẹ́ nítorí pé mo máa sọ nípa àwọn oore kàbìtìkàbìtì kankan tó máa ń tí Ọlọ́run tọ́lọ́run ti ṣe ètò rẹ̀ sínú ayé oníkálukú. So ní lára àwọn oore tọ́lọ́run ti ṣe, mo ti fi Aṣáájú Ahmed Bọ́lá Tinubu, mo ti ṣe example rí pé nígbà tó wà ní age of 39 to 40, oore wáyé fún òun náà, ó sì sọ opportunity yẹn. Ẹ tún wo bàbá Ìjẹ̀bú náà, ẹ tún wo Ìjẹ̀bú ní 49, ní 39, 40 ẹ̀ náà, àwọn nǹkan tó rí kójọ, ẹ wo nǹkan tó fi ṣe nínú ìrìn àjò ayé ẹ̀. So bákan náà, irú opportunity náà ló tún padà tó wá fún bàbá yìí nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ni, irú opportunity náà ló wá fún bàbá yìí náà nínú ọdún yìí, ìyẹn Ọláìyá Igwe. Irú opportunity náà ló wá fún bàbá yìí náà tó fi jẹ́ wípé MC Olúọmọ ó fún bàbá yìí ní mọ́tò. Bàbá yìí gẹ́gẹ́ according to interview, bàbá yìí ń yíra fún Ọlọ́run, kò yíra fún ènìyàn, nítorí pé bàbá yìí yíra fún onídùúró ẹ̀, nítorí pé ó ń fọ ọpẹ́ àti fún onídùúró ẹ̀, nítorí pé nǹkan tí oore tí ó dé bá lójijì yìí, kò lérò irú oore bẹ́ẹ̀ nínú ọdún yìí. So nípa ìdí yìí, àwọn ènìyàn wọn ní láti máa mọ̀ bàbá yìí pé ó ṣe lè máa gbára ẹ̀ sílẹ̀ láti máa yíra. Tó bá yíra, ó yíra fún Ọlọ́run ni. Ìwọ náà yíra fún ohun tó bá wùn ẹ́, ìbáwọn kò ìbáwọn ẹ, ohun tó ń ló lè yíra fún. Bàbá yìí dọ̀bálẹ̀, ó yíra fún Ọlọ́run, kò yíra fún ènìyàn, nítorí pé oore tí tó dé sí ọ bàbá yìí, oore Ọlọ́run tó mọ rántí. Tí a bá lọ wo inú ìwé mímọ́, the Bible, tí a bá lọ wo inú rẹ̀, nígbà tí Ọlọ́run gba gbogbo àkóso, gbogbo agbára, ipá àti agbára tí Ọlọ́run gbà fún Dáfídì ọba, Dáfídì padà dúró láàrin àwọn Ísírẹ́lì. Ó ní ẹgbọ́, ó ní ẹnìkan á kù ní ìdílé Sọ́ọ̀lù bí kéèmí kò ṣeré Ọlọ́run fún ní tí ẹnìkan padà fi dá lóhùn pé à kò sí ó bẹ̀t nínú ọmọ Jonathan tí ṣe ọmọ Sọ́ọ̀lù pé ẹnìkan sì kù. Ó ní bẹ̀, àwọn kò sí ní àárín ìlú mọ́, wọ́n ti gbé sá nígbà tí ogun dé. Ó ní pé kó lọ mú wá, pé òun fẹ́ ṣe oore Ọlọ́run fún tó túmọ̀ sí pé bàbá Ọláìyá Igwe, oore tó rí nínú ọdún yìí, oore Ọlọ́run ni. Sábàbí ni MC Olúọmọ jẹ́, Ọlọ́run fi ṣe sábàbí ni. Bẹ́ẹ̀ ni, ó yẹ kí ọ̀nà máa gbàládùra pé ó lọ fi mí ṣe sábàbí ohun rere, fi àwọn èèyàn oore fún wọn ṣe sábàbí ohun rere fún mi náà lẹ́kẹ̀ẹ́ máa gbà ní àdúrà, nítorí pé MC Olúọmọ, Ọlọ́run fi ṣe sábàbí oore fún bàbá yìí ni láti ṣe ní oore ni. Ẹ̀dá kan ò lè ṣìyàn lóore láì jẹ́ pé àṣẹ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, tó pé sábàbí bí wà, sábàbí oore wà. Tí nǹkan bá ṣẹlẹ̀ nílá ẹbí, ẹnìkan lọ́nà máa lò gẹ́gẹ́ bí sábàbí ìlà ẹbí yẹn. Wọ́n á ní pé à lábẹ́ ló wà o, olùwàpẹ́ ọ̀rọ̀ ẹ̀ jáde o. Àgbà tí àdẹ̀rẹ́ ọ̀rẹ́ mọ̀ àdẹ̀ pé ẹni tọ́jọ́ lọ, ó ní pé àwọn ìgbà tí wọ́n ṣe tọ́ ṣe tọ́ pé wọ́n ti jọ padà, wọ́n ti yára kó káàtì padà sí ilé òun rẹ̀ ní kò lẹ́tí wọlé yìí o, láti bẹ̀ lọ àti padà rí o. Sábàbí kan nìyẹn. Sábàbí kan ní kí káfí business lọ èèyàn at the end of the day, kí káwọn èèyàn kan rọ́ọ̀lù gọ́ọ̀ì. At the end of the day, Kí kókó má wọ́ọ̀kà tún mọ́, sábàbí kan náà ni. Ṣùgbọ́n nǹkan ló rọ́ọ̀lù last time, tó ń rọ́ọ̀lù lọ rẹpẹtẹ, tó ní pé wọ́n san owó wà ń bẹ̀. Nígbà tí gbọ́n èdè tí tó padà rọ́ wọn padà, everybody japa ni pé ah, pé àwọn tó ṣe ń gbà náà, àwọn ìbéèrè nìkan ló tì wọ́n sí, sábàbí kan ni. So tí sábàbí oore bá dé, tí sábàbí oore náà bá tún wá wá náà, ẹnìkan lọ́nà máa tún kó sí nínú spirit, máa kó sí pé lọ ṣe nígbà ní oore. Ló jẹ́ pé tí ẹ̀dá kan bá ń ràn ẹ̀dá kan ní ọwọ́, Ọlọ́run mọ̀ sí ni, torí pé Ọlọ́run ni máa ń ṣoore fẹ́dà. Àwọn ẹ̀dá àkọ́ ń gbìyànjú ni a ṣe ń bẹ̀rẹ̀ lọ́dún tó pé ọba tó bẹ́ẹ̀ ni a tún máa bẹ̀ náà ni, nítorí pé òun ní onídùúró wa. Bẹ́ẹ̀ ni, ní olórí kankan lọ́jọ́ pé onídùúró mi mò ń fọpẹ́ fún. So òun ní onídùúró wa, àfi ká bá ṣe kí ni, ká máa bẹ̀ ọba là ń bẹ̀ ni, ọba tá à ń bẹ̀ ni, tó pé òun ní ọba alápàdúpẹ́, á máa bẹ̀ náà ni. Kò sóhun tí a yẹ tó pé àgùntàn pápá rẹ̀ ni a jẹ́. Nípa ìdí yìí, mo dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ. Bẹ́ẹ̀ ni, Òṣọba lọ́ṣọ́dì, Olúọmọ ló wà ní Òṣòdì. Mo dúpẹ́ lọ́wọ́ MC Olúọmọ fún oore tó ṣe, tí wọ́n ń gba owó ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí pé irú àwọn àpẹẹrẹ kan báyìí la máa ń fẹ́ gbọ́ ní àwùjọ. Oore tó náà ń gba owó ẹ̀ ṣe, lágbára lọ́hùn, ọwọ́ náà kò ní padà gbẹ fún rere ní agbára títí Ọlọ́run. Gbogbo tí ìdojúkọ òun náà bá ṣe ní dáradára. Then ẹni tí bàbá Ọláìyá náà tó lè ṣe lé oore náà, oore náà á pẹ́ títí, á lékún ní agbára Ọlọ́run ọba Elédùmarè. So bí ètò èní bí ó ṣe lọ ní lórí ìrìn àjò Ọláìyá Igwe bó ṣe lọ ní eléyìí. Tí a bá ní ìbéèrè tá a fẹ́ béèrè, a ní àǹfààní láti pè mí sí fọ́nrán tí ẹ fi ń wò mí yìí. Nọ́mbà mi, hotline mi, ó ń lọ ní abẹ́ fọ́nrán tí ẹ fi ń wò mí yìí. Ẹ ní àǹfààní láti pè mí sórí ẹ fóun kan tàbí ìdíkejì. Ẹ ní àǹfààní ìdá lórí ìrìn àjò ayé wa ni, torí ìjẹ́ tí èmi bèsè lórí ẹ̀, ká sọ lórí kismet, ká sọ lórí ìrìn àjò ayé ẹ̀dá, then ká dẹ̀ tún fi títóbi ohun tó náà ń ṣe nínú ayé wa ká tún fi hàn. So kò sí ẹnikẹ́ni tí ó bá mọ date of birth ẹ̀ tí ohunkóhun kò lè fà kan nínú ìrìn àjò rẹ̀. Ẹ mú tó ṣe sẹ́yìn, ẹ mú tó ṣe lọ́lọ́, bákan náà ìtumọ̀ tó tún máa ṣe ní ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ ìmọ̀ ni, bẹ́ẹ̀ ni mo jẹ́ ẹ̀kan nínú ẹni tí Ọlọ́run fi rán. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀mí sọ ó ní mo jẹ́ ọ̀kan nínú ẹni tí Ọlọ́run tó fi rán. Bẹ́ẹ̀ ni, láti ṣe kí ni, láti fi máa tu aráyé ní ìtùnú, kéèyàn kí ló máa wà relief. Báwọn náà kọ́ náà kí tó máa lọ lórí ètò níjọ́ ti tòní. The Perfect Industry, àwọn wọ́n bèsè lórí káralẹ̀, kátalẹ̀, kábàárà lé, kábàárà kọ́ ilé, àwọn kábàárà lẹ̀, kábàárà kọ́lé sí. Ohun tó wọ́n bèsè lórí ní eléyìí. Bákan náà, nínú ìrìn àjò lórí iṣẹ́ wọn, àwọn headquarters tó wà ní Àjà. Bákan náà tún ní branch sí Ogun State ní Jọjú. Bákan náà rẹ̀ tún ní branch náà sí UK náà. So tí a bá fẹ́ kàn sí wọn, ẹ pè sórí hotline mi, Malik ẹ̀mọ́ head office, ẹ lè bá wọn sọ̀rọ̀. Then ìtò jẹ́ tí ó fi ara pẹ́ bí keje náà ni the Exceptional Adult, the Exceptional Joseph Adult. Àwọn ń kọ́ àwọn olúwẹ̀ àgbà ni wọ́n ń kọ́ wọn ní kíkọ́ àti ní kíkà. Bákan náà, gbogbo wọn tó bá fẹ́ ṣe exam like GCE, WAEC àbí ECO náà ni, NECO náà ni, wọ́n ń kọ́ wọn, wọ́n fún ní training níbẹ̀ láti lọ face exam tí external exam tó wọ́n bá fẹ́ face. Iṣẹ́ tí àwọn ṣe ní eléyìí. Tí a bá fẹ́ kàn sí wọn náà, ẹ pè mí sórí hotline mi, màá connect mọ́ office line wọn náà láti lè bá wọn sọ pé tó àti bí ó ti yẹ. Tó orúkọ mi kò tún yí padà, èmi ni tí yín tòótọ́, Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.